Lágbo òṣèré, oríṣiríṣiì á máa ṣẹlẹ̀, ṣùgbọ́n èyí tí ayé bá rí náà ni ayé mọ̀ láyé sì máa sọ nípa rẹ̀. Àwọn òṣèré oníṣe lọ́kùnrin lóbìnrin á máa fiṣẹ́ wọn kọ́ni lọ́gbọ́n, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn náà níbi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. Níṣe niṣẹ́ wọn dàbí iṣẹ́ àlùfáà tí ń gbọ́ tọmọ aráyé ṣùgbọ́n tí ó fi orí ara rẹ̀ lẹ̀ gbọ́ tẹlòmíràn, tó sì ní nǹkan tirẹ̀ tí ń jó lábẹ́ aṣọ tó ń bẹ Ọlọ́run Ọba lé lórí. Ìdojúkọ ńlá tí ó ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára íńtánẹ́ẹ̀tì sí àwọn òṣèré oníṣe kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ nísinsìnyí, ó ti wà tipẹ́. Ìjà tó wáyé láàrin Lizzy Anjorin àti Tóyìn Aimakhu ti jẹ́ nǹkan tí ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ó dàbí ẹni wípé tí a kò bá ti ọwọ́ rẹ̀ báṣọ, ó lè fa ogun abẹ́lẹ̀ tàbí ká máa ṣe ọ̀tẹ̀ àti ibi sí ara ẹni. Ẹ sì mọ̀ wípé àwọn àgbà bọ̀ wọ́n ní láì nídìí ajá kì í dédé gbó. Èyí ló mú kí òṣèré oníṣe lọ́kùnrin Yomi Fabiyi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí pẹ̀lú àwa tẹlifíṣàn Kí la rí gbọ́. Ẹ gbọ́ tẹnu rẹ̀.
Orúkọ tèmi ni Yomi Fabiyi. Tẹ́yàn bá fẹ́ pè tán, á pè ní ọ̀tá ò bá Yọ̀mí, Ọlọ́run ọba ni ò jẹ́ Fábíyì.
Báwo lẹ ṣe di ẹni tí ń jà fún ẹ̀tọ́ ará ìlú?
Nílé ayé yìí, kò sẹ́ni tó lè dá ṣe ilé ayé. You need people. And téèyàn bá wo the science of human existence, Ọlọ́run ṣe níṣe pé èèyàn kan wọ́n máa need èèyàn kan, èèyàn kan máa need ẹ̀. And any society that forgets to raise and to put that value nínú ọmọ tó bá ń bí ní ilé kọ̀ọ̀kan pé never, never believe that this household will give you everything. You must be so liberal that you want to help the other family, the other people, and the people, other people help you. Tí o ò dẹ̀ ní kọjá ìyá rẹ̀. So all these things now, look at how do you turn that into fighting for the right of people. You need to understand that tó bá dákẹ́ tí wọ́n bá ń ṣe ibi àbí tí wọ́n ń ṣèkà fún èèyàn kan, tí wọ́n bá ti ń ṣe fún wọn náà, a máa rẹ́ni tó máa dákẹ́. So that's why I choose human rights. It's not easy. Òun ṣe nǹkan tó rọrùn. I would have just said, let me do kí n máa fún àwọn ọmọ aláìní lóúnjẹ, or kí n fún widow, or kí n máa láwọn. That one is good, it's humanity. But to now pick the very hard one, because human rights is a global idea, it's one of a major global idea. Tá bá yọ human rights kúrò in democracy, democracy is a waste.
Kí ni nǹkan tí ó fa wàhálà láàrin ẹ̀yin àti arábìnrin Ọmọṣaléwá Eunice Eniola?
Nǹkan tí mo rí ojú wípé ní ọdún 2017 ni mo gbé sinimá Agbedeméjì ni mo gbé jáde. Ṣàìdédé tí mo dẹ̀ gbé fíìmù yìí jáde ni mo kàn rí wípé lẹ́yìn bí ọ̀sẹ̀ kan tí fíìmù yìí jáde tó bọ́ sórí YouTube, somebody just came up, mo kàn rí message ẹni pò àní tilẹ̀ tọ́lọ́run. The first person tó máa kọ́kọ́ pè àkíyèsí mi sí was Tóyìn Aimakhu. Ó ní ṣé mi ò rí nǹkan tí wọ́n kọ sí comment section yẹn? Mo ní mi ò kí ń kà. Mo ní ó ní mo ní òkè mo rí bọ́ mi ò ń ráyè. Ẹni yẹn kò ń ṣe ẹni tí mo mọ̀, àwọn tó ń blackmail ni pé kò jẹ́ ní o. Mo ní but and again, báwo ni wọ́n ṣe rí irú comment yẹn láàrin adúrú nǹkan tí wọ́n kọ sí comment section yẹn? A dẹ̀ sọ abẹnú kúrò. Nígbà tó máa di àárọ̀ ọjọ́ kejì, Instablog ti gbé, ó ti gbé picture mi síbẹ̀, ó ti gbé picture obìnrin yẹn síbẹ̀. Ó dẹ̀ munch kìíní yẹn láti comment section, ó dẹ̀ sọ di editorial, ó dẹ̀ fún ní heading, and it became a sensational news. And immediately ni mo ti sọ pé ọmọ tó ṣe iṣẹ́ ibi, torí mi ò mọ̀ rí, mi ò rí rí nílé ayé mi, ó ti fa wèrè lọ́yàn. Nígbà tóun náà dẹ̀ máa pè mí, ìyẹn Tóyìn fún rẹ̀, mo sọ fún straight, mo ní ọmọ yẹn ó ti fa wèrè lọ́yàn. And immediately mo rò pé ibi tó ti parọ́ mọ́ mi yẹn, ibẹ̀ náà ni màá ti wà. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa wò pé jẹ́ ń lo fake account. Èmi tó bá rí pé ọ̀ ní believe, tó bá lo fake account, jẹ́ kí n lo original account mi, mo ló ti fẹ́ rí mi, báwo ló ṣe fẹ́ mọ̀ mi, bó wà ló fẹ́ mọ̀ ibi tí mò ń gbé, ṣó máa lè ráyè tó ló ń ṣe fíìmù, ṣó máa lè sọ pé ó fẹ́ ṣèkà fún mi, àbó ó fẹ́ bínú débi stage pé ó máa fẹ́ sọ pé kí n jẹ̀yà nǹkan tí mo ṣe yẹn. And I have to prove that lady wrong, that iṣẹ́ ibi òun ló ṣe. Ìdí tó ṣe fara ẹ sílẹ̀ láti ṣiṣẹ́ ibi òun láti ṣe kíni, òun láti wá ṣàlàyé.
Mo wá wò pé orí social media yẹn náà ni màá ti wá. Mo wá fi SOS síbẹ̀, ẹni tó bá mọ arábìnrin ilé tó ń gbé àbí ọ́fíìsì ẹ̀, kó jọ kí wọ́n send address ẹ̀ sí mi. Wọ́n lè ṣe send address ni mo sọ fún lọ́ọ̀yà mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ la kọ petition lọ sọ́dọ̀ Commissioner of Police. Padà ṣe kọ́dọ̀ Commissioner of Police, the only mistake I did was bí mo ṣe send the letter lọ ni mo ṣe kí ni, mo show àrídájú pé mo ti kọ ìwé sí ọlọ́pàá. Ìdí tí mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ ojú pé ńgbà yẹn ariwo yẹn ti pọ̀ jù. Téèyàn bá dákẹ́ láwọn nǹkan míì, á máa dẹ́gbà tẹ́ pé o mọ̀ ń pa ẹ̀ ni, o ṣẹ̀ṣẹ̀ yẹn ni. So you have to speak up. But for people to know, pàápàá àwọn tó jẹ́ olólùfẹ́ màá tó gbà mí gbọ́ pé tí n bá ṣàjẹ̀bi, èmi kọ́ ni mo ṣáà lè sáré lọ sí police yẹn pé ó yẹ wá mi lọ mú un kọ́ wá ṣèwádìí. Lẹ́sẹ̀ pé mo ṣe yẹn lásán, arábìnrin dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe kí ni, ó bẹ̀rẹ̀ sí sá káàkiri. Ó sá káàkiri yẹn títí títí. The next day tí mo máa rí òun náà ṣáà ń ṣe felenge felenge ibi tó wà. Wọ́n ṣe pè mí láti Ministry of Women Affairs yẹn, Office of the Domestic Violence, that I should come. Wọ́n fún mi níjọ́. You can't call me today and ask me to come the second day. Give me like a week or two because mo wà lẹ́nu iṣẹ́ and I'm busy. And the fact remains that ẹni tí èmi àti òjò pípapọ̀ tá à ní any issue of domestic violence, báwo ló ṣe máa gbé mi lọ sí Ministry of Domestic Violence? Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló mọ èèyàn sí tó fẹ́ fi dúnkokò, mo ti kọjá ẹni tó máa ṣe irú pálapàla yẹn pẹ̀lú ariwo yẹn náà ṣì ń lọ. Gbogbo yẹn, oríṣiríṣi èèyàn ló ń kọ oríṣiríṣi lẹ́ni tí mi ò mọ̀ rí, tí mi ò rí rí. Ẹni tó dẹ̀ rán dẹ̀ jókòó, ó dẹ̀ ń fọkànbalẹ̀ pé Ọlọ́run ṣé mo ti ṣèkà fún. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti sponsor ẹ̀ lọ sí ọ̀dọ̀ AIG Zone 2, and they asked me to come to Zone 2, but because the police are actually involved, wọ́n ní ó pè mí bẹ́yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ìjọ tó ní ká wá ni mo gbéra lọ́bẹ̀. Mi ò mú lọ́ọ̀yà dání. Mo ní èmi ti tó láti defend ara mi. Nígbà tá a máa débẹ̀, gbà tí mo compel wọn, ẹ bẹ̀rẹ̀ investigation. They began to ask questions and they began interrogation to corroborate how true pé o tiẹ̀ pàdé ẹni rí ṣe gbogbo ẹ̀. The video recording, Dolapo Badmus, òun ni ó investigate, òun ló sọ pé kó investigate matter yẹn, and she recorded us with her phone while she was interrogating us. And I wish pé tó bá lè play video yẹn, gbogbo nǹkan tí arábìnrin sọ, gbogbo nǹkan tí ò tiẹ̀ ní ṣe pẹ̀lú mi bálabàla, àwọn nǹkan mi tó yẹ pé mi torí case yẹn wà in court, I can't be talking about it now until probably Dolapo Badmus is subpoena or the judge requests that she present the video, because látìgbà yẹn ló ti ń sá. Èmi kẹ̀rẹ̀rẹ̀, being a human rights ambassador, mi ì fẹ́ fi force sọ pé kó lọ arrest ẹ̀ or ká track ẹ̀ down. So all I needed to do is, nígbà tó tí o ti fẹ́ gba service and láti kọ́kọ́ dúró another legal days, about 26 days, kí yẹn expire, ká ṣe tún padà lọ sí court and apply for substituted service kó tó di pé wọ́n ṣe bẹ̀rẹ̀ sí paste proceedings sí last known address. Látìgbà yẹn, orí Insta, orí social media nìkan lè má ti máa rí kó bọ́ta lójúmọmọ, kò bọ́ta. And the reason why I wanted to use that, because I want a peaceful social media life for people. Kò sí nǹkan tó ń jẹ́ pé ìjà wà láàrin èèyàn méjì àbí artist àti artist ní gbólóhùn aṣọ, káwọn máa lu àwọn fans wa àbáwọn tó jẹ́ tó wà lágbègbè wa or PA tó jókòó tì wá or àwọn ọmọ tó ń tẹ̀lé wa, ká máa fi hurt colleague wa. I would never do that. Mi ì ṣe fake account rí nílé ayé mi. And to correct that, you need to be persistent. O ní láti dúró lórí ọ̀rọ̀ tó ń sọ. O dẹ̀ láti make sure pé o fi àyè sílẹ̀ láti make sure pé if justice will be served, it must be served the right way. Ó possible kó jẹ́ pé ó lè má jọ pé, "Ah, ah, òṣèré wo ló tún ráyè tó yìí náà?" Oníkálukú pẹ̀lú callings ẹ̀. And I cannot deny what I used to stand for, provided my conscience is clear and I'm standing by what is right. So that is that about the lady. And di bá ṣe ń sọ̀rọ̀ yìí, àtẹni tó ń rò pé bóyá mo fura sóhun àtàwọn tó yẹ pé wọ́n jọ ṣe papọ̀, none of them deem it fit to say, "You know what, let us call this guy and just apologize and let it go." They are making me look like a fool every day. Tí n bá go as an actor, o gbọ́dọ̀ máa google orúkọ ẹ at least once a week. I see this menace with my name every week. Ó Lè jẹ́ nǹkan tó máa ń fọyàn lórí. Ọ̀tọ̀ ní social media razzmatazz, ọ̀tọ̀ ni pé àwọn ọ̀rọ̀ tó máa ń sọ sí artist, a mọ̀ pé yẹn bárakú nìyẹn. But when you are staring at extreme wickedness that is hampering your health and the peace that you have within you, kò ní jẹ́ kéèyàn fẹ́ máa wà okay, kò ní jẹ́ kéèyàn lálàáfíà dáadáa. And that is why I keep whinging. Ó máa ń ká mi lára every week, every day.
Kí ni ohun tí ẹ mọ̀ nípa ọ̀rọ̀ ìfẹ́ tó wáyé láàárín Tóyìn Aimakhu àti Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́?
Tí mo dá sí, tí mo dẹ̀ dúró nídúró pé this injustice will not go, kò possible. I volunteered myself, I put my life on the line. Kò sẹ́ni tí ò mẹ́ni tí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ jẹ́. Every àwọn tó tiẹ̀ jó lágbára, tó jápá lágbára, táwọn kan lágbára tó lẹ́rù kú gan, tí alọ́ba wọ́n yọ pé àwọn ò fẹ́ dá sí. Èmi dúró, mi sá sí kọ́nà. Ojú ogun yẹn lè dé stage kan gbà kan tí Abelare dá sí, tó ní Yomi ò débẹ̀. Mo ní tí n bá bẹ̀rù, báwo lẹ́mọ̀ ẹ̀ ṣe fẹ́ bọ́ nígbà tí mo lè fẹ̀mí mi lẹ̀ láti jà fún ọ̀pọ̀lọ́ ṣì ń bọ̀ lápá ogun bẹ̀ yẹn lóríṣiríṣi o. Tó bá wá jẹ́ pé ẹni yẹn wá tún wá ṣàìdásẹ́lómi, ṣé kí n wá dákẹ́ ni? Ẹni tó bá ti mọ̀ pé téèyàn bá ti ṣe dáadáa, ẹni tó ṣe dáadáa fún ní right láti bọ́ síta, ah, ẹni báyìí ṣe dáadáa fún mi o, èèyàn tó dáa ní o, ní lọ́kàn pé tó bá ti ṣe àìdá ẹni yẹn náà, àwọn èèyàn ní right láti bọ́ síta láti sọ. Ìdí rèé tí èèyàn ṣe gbọ́dọ̀ máa ṣe dáadáa. But àbòsí wa ó bá dìde bí wípé tó bá rẹ́ni tí ó tó ń ṣe ìbàjẹ́, tó bá ráwọn èèyàn sọ síta nígbà tó ti ń sọ dáadáa yẹn, inú wa máa dùn. Tó bá rí wọn fẹ́ bàjẹ́ ni, wọ́n ń lara ni, wọ́n máa wá àwọn ọ̀rọ̀ láti cover up. And that is why are you people mentioning my name? The only thing tí wọ́n fi lè mention mi, mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjì, kò sí nǹkan kan. Nígbà tí mo dẹ̀ ti rí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, mo kọ̀ kọ́ ọ̀rọ̀ gbogbo kò ń ṣe lórí alábàáhùn. It could be anybody tí mò ń bá wí. Ṣé ẹ̀ ń get mi? Liz tá à ń sọ yìí, Lizzy Anjorin tá à ń sọ yìí, ó ti náwọn èèyàn tó yẹ kó ti ní ọ̀rọ̀ gbọ́nmi sí omi tó pẹ̀lú ní industry táwọn èèyàn mọ̀. Why are some Instagram accounts tó ṣe ń sọ pé Tóyìn ni mò ń bá wí? Kí ló dé tí àwọn fans Liz wọn ṣe bọ́ta sọ pé ok, Liz ni mò ń bá wí? Ibi tí problem ti wà nìyẹn. I am not even talking about the issue. I am just doing my own thing. And at the end of the day, it was horrible. And wọ́n lè wá máa rò pé okay o, jọ tó ṣẹlẹ̀ sí Mercy Aigbe, Yomi náà ló ṣe kí ni ló jáde. Wọ́n ṣe ààbò sí ni, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Mercy Aigbe is very simple and clear. The same manager, Samuel Ọlá, òun ló manage Mercy Aigbe àti Tóyìn, but Tóyìn ló kọ́kọ́ manage. Bóyá nǹkan kan wá ṣẹlẹ̀, wọ́n lọ gba endorsement fún Mercy Aigbe, wọ́n fi tó Tóyìn létí, or kò mọ̀ pa ẹ̀ or whatever. Bí wọ́n ṣe unveil Mercy, táwọn company yẹn unveil ẹ̀, tí wọ́n ń ṣe fídíò yẹn tó ń àti picture tó ń gbé sórí page báyìí ni Tóyìn gbéra dìde. Time yẹn ti short jù, so use of fake accounts or àwọn fans ò lè work. She used her personal account and typed gibberish telling ìwọ alábòsí, "Do I tell the world how you ruined my marriage?" And that became a serious scandal. Ọmọlọ́mọ tí wọ́n ń ṣe àfihàn ẹ̀ tó ń ṣoríire, gbogbo ẹ̀ dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ di wẹ́lo. And immediately tó ṣẹlẹ̀, bó ṣe post kìíní yẹn báyìí lórí Instablog àti other blog, Instablog lásán, ó ní close to 6,000 cyber attacks against Mercy Aigbe. Kò sí èèyàn kan báyìí tó support arábìnrin yẹn, lẹ́ni tí ó jẹ́ pé ó ní close to 3 million followers nígbà yẹn, times two ẹni tó tẹ̀lé. Ẹsẹ̀kẹsẹ̀ ó tún mú kejì, ó tún jọmọ́lẹ̀ pò. Ẹgbẹ́ ò ní sọ sí i. Àwọn colleagues wa, some people will be like, "I don't want to, mi ì fẹ́ dá sí, mi ì fẹ́ wàhálà." But if you are an apostle of truth and if you know that standing by what is right is important, tí mi ì bá mọ̀ ọ̀tọ̀, tí n bá dákẹ́, tí ibi yẹn, evil yẹn tó lọ, something nìkan tó máa tẹ̀yìn ẹ̀bọ́n máa dangerous. Ìgbà tẹni tó bí ní kó òun fẹ́ ṣe damage control, fẹ́ ṣe damage control, ó ní ìwọ ẹjọ́ parọ́, because ó ní kó parọ́, kó tàn àwọn aráàlú ni. Ẹ sọ pé stunt lẹ́ ń ṣe. You cannot keep doing that with the fans and the public, because èmi mọ̀ pé lẹ́yìn nǹkan tó jọ ṣe yẹn, Èmi ò ṣetán àti pàdánù kan nínú àwọn méjèèjì. Mi ní nǹkan tí fẹ́ gbà ń bẹ̀ tí kan ní wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣèkà fúnra wọn ní kọ̀rọ̀. And I immediately I went to ẹni tó tọ́ṣẹ̀, jọ má bínú, ṣàforíjì fẹ́ni, jọ má ṣe nǹkan kan o, rọlá pé èmi ò ṣàbòsí. Tó bá jẹ́ lómi ló bá sọ ni, kò ní ó lè máa sọ fún ọ pé òun ti gbọ́, but ó rò pé ẹni yìí kò ń ṣe pé òun ti lọ́gbọ̀gbọ̀n, kò ń ṣe pé ó compel mi. Bó ṣe raise oníkálukú wọ ọ̀tọ̀ọ̀tọ̀. But people are just too hypocritical. Nígbà tí mo ṣe òun ní àtúnṣe tí Ọlọ́run fẹ́, òun ní àtúnṣe yìí tó ṣe táwọn èèyàn lóbi, òun ló mú peace wá yẹn. Ìbẹ̀rẹ̀ ogun àtọ̀tẹ̀ abẹ́lé ni. Lárábìnrin yẹn ṣe wá wò wáyé pé òun èyí tí mo tiẹ̀ ṣe yìí, ẹ̀rù Ọlọ́run gan ba òun mọ̀ káwọn èèyàn ṣe ń hùwà báyìí. Ìyẹn ò ní pé kí n lọ kí n lé, ìyẹn ò ní kájọ máa pera wa ẹ̀ ká máa jọ dọ̀wẹ́kẹ́. Mercy à ń ṣe wọléwọ̀de, kò ń ṣe pé àjọ ń ṣe kankan, háì háì ló jọ pa wá pọ̀. Òun dẹ̀ ló pa majority àwọn atajọ́ ń ṣe fíìmù pọ̀. Ẹ gbàgbé nǹkan tẹ́ ẹ̀ rí lórí social media. Ẹlòmíì tó ń pera wọn lọ́rẹ̀, tó bá gbọ́ pé ọ̀rẹ́ mi, colleague mi wà lẹ́nu géètì ẹ̀ báyìí, ẹ kí ló ṣẹlẹ̀? Mo ẹ jọ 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 ẹ sọ fún mi sílé o. And that was what happened. So nígbà tó ti wá rí yẹn, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ń link tó ṣẹlẹ̀ yìí, wọ́n ti ń link ẹ̀ mọ́ mi. That is disrespectful. You cannot sit miles away or sit in the comfort of your phone, on the comfort of your phone, kó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú movie industry, and then you start becoming a joke. Ẹ máa pick pieces, they will pick pieces on different comment sections, comment sections tó yẹ pé òun làwọn ẹni bí òun ló ń lò lẹ́nu sí, because witchcraft, àwa tá à ń ṣe fíìmù la kàn máa ń fi ẹ̀jẹ̀ la fi ń symbolize ẹ̀. Majority kan tó ń ṣẹlẹ̀ lórí social media ń sìn is witchcraft, demonic spirit. Ẹlòmíì ìyàwó lẹ́ni tó fẹ́ kádùúrà òun gbà àtàdúrà àwọn ọmọ òun gbà, wà wá open a fake account, wà ló fẹ́ máa fi attack ẹni tí ò mọ̀. Ẹlòmíì believe pé it's because it's social media, it is machine, it is robot, so Ọlọ́run ò rí, irọ́ ni. So that is why they are linking me. And why would they be linking me? Ṣé mi mo mọ̀ nǹkan tó ń ṣe ni wọ́n láwọn aláwọ̀jọ́ ṣe pa kò. It's absurd. Ẹni tí ó mọ̀ èmi, ẹni tí mi ń bá sọ̀rọ̀, tí mi mọ̀ gbà tó ṣèkà fún, òun ló mọ ìkà tó ṣe fún, òun ló mọ̀ ìdí tó ṣe sọ pé nìyí ni. Nítorí ìgbà tó máa sọ gan, nígbà tó wò pé ok, òun ò kí ẹ kú ewu ọmọ. Ó nígbà tó òun ò kí kú ewu ọmọ, òun dẹ̀ ní reason tó òun ṣe kí kú ewu ọmọ, nítorí pé many many things bẹ́ẹ̀ tó bá jẹ́ nǹkan oríire, òun náà kì í kíyàn. Òun ti wò pé tóun bá rí physically, òun á kí. Òun dẹ̀ lọ sí page ọkọ ẹ̀, òun kí. Ó ní kátó wí kátó fọ̀ lórí page òun, many cyber attack and cyber bullying, wọ́n bẹ̀rẹ̀ sí wá rubbish òun, èpè oríṣiríṣi, àyájọ́ lórí page òun tóun ti ń tajà, tóun ti ṣọ̀rọ̀ ajé òun. Inú òfin wo ló wà pé dandan pé gbogbo àwọn àtẹjọ́ ń ṣe fíìmù ló gbọ́dọ̀ kí ẹ? They did the same thing to me. Ó ní òun wá báyìí pé, "Ah, ṣé kóun máa fèsì ni?" Òun wá lọ sí page ọkọ ẹ̀, ibi tóun ti kí, òun wá munch message yẹn, òun gbé wá sí page òun, òun wá tag ẹ pé, "Tóyìn, kí ni mo ṣe láti deserve gbélé?" Onígbà tó ṣe rí yẹn ló ṣe wá sí pé, "Ẹ ok, we love you ma." Ó ní bó dẹ̀ ṣe sọ́tọ́ báyìí, gbogbo àwọn tó ń gbé òun ṣékè gbogbo ẹ̀, ó ní gbogbo ẹ̀ dẹ̀ love him lẹ́ẹ̀kan náà. Ó ní bọ̀ kó tó di pé wọ́n lọ yẹn, gbogbo èpè, gbogbo wọn tó ṣe yẹn pẹ̀lú customer wọn tó ti rí kí lọ́mọ̀ tó ti kọ́ sí body òun. Ó ní òun ṣì wà, òun ṣì ń rò yẹn lọ́wọ́ ni àwọn kan wá send some information sóhun pé arábìnrin tó ń wò yìí, àwọn kan send information, wọn láwọn olólùfẹ́ ẹ̀ ní àmọ́ bóyá lóòótọ́ ni, bọ̀ orúkọ ẹ̀ ni wọ́n dá sínú DM, wọ́n ní ká ṣe ìkà fún ẹ torí pé àwọn jẹ́ tẹni. Ẹni tó wá ń sọ̀rọ̀ account yìí o, òun rè lórí péjì Tóyìn tí Tóyìn kí tó ń pè ní daughter ẹ̀. Ìgbẹ́ tí kinní tó bá jẹ́ pé àwọn ṣe ìkà yẹn fún ẹni, ṣé ẹni tí àwọn rí lórí péjì ẹ̀, ṣé kò ní lọ jábọ̀ pé nǹkan tẹ́rí tó ń dún lára Lizzy yẹn, iṣẹ́ ọwọ́ mi ni o? Now ó wá ní ṣé mo mọ̀ pé nígbà tóun dé Saudi, wọ́n rin òun ní ìhòhò, kò sí nǹkan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ òun tán, wọ́n fi ẹ̀sùn bóun gbé gbaná, wọ́n fi kan òun. Òun dẹ̀ dúró pé nǹkan tó bá fẹ́ ṣe, ẹ ṣe. Ó nígbà tó ń wá rí pé wọ́n sún gbogbo ẹ̀ tó, wọ́n sọ wọn pé ẹ wo bí, kí ló dé tẹ̀ ń treat àwọn ọmọ Nàìjíríà báyìí? Wọ́n wá jẹ́ kó yé òun pé, ah, arábìnrin, wàhálà èèyàn ọmọ Nàìjíríà pọ̀.
Àwọn ọmọ ìlú yín náà ló máa sáré wá send message sí wa, èèyàn báyìí ti ń travel bọ̀ o, ìwà ẹ̀ ń ṣe nǹkan báyìí o, ẹ̀mú mọ́lẹ̀ o. Ó ní ìmí àwọn máa wá wá wá, àwọn ò ní rí kankan, ṣùgbọ́n wàá jẹ́ pé ẹnìyẹn ti sọ, ó ní tó bá le jù, àwọn kan máa sọ onítọ̀hún sẹ́wọ̀n, ìmí àwọn máa dá padà. Ó ní ìmí, ó ní ní Saudi kẹ̀dẹ̀rẹ́, tó bá tó gbé wọ́n tiẹ̀ kọ̀, wọ́n dúró mọ́ àbọ̀ rí pé wọ́n ọ̀rọ̀ òye wọn, ó lè já síkú fẹ́ lómi, torí pé ìjọba Nàìjíríà bẹ́yẹn ò kì í rí, kò ń fi taratara dúró tọmọ Nàìjíríà láti rí pé wọ́n get proper justice, because human rights is always lacking. That was where I picked interest. Wow, so this is what you went through. Ó lóun wá ẹsẹ̀kẹsẹ̀ lòun link ẹ̀ mọ́ èyí tó lóun fan èèyàn báyìí báyìí tó lóun fẹ́ tó send the terrible information pa òun sí blog. So pé so bó ṣe send sí blog yẹn náà ló ṣe máa send sáwọn irú àwọn irú immigration àbí nǹkan kan bẹ́yẹn, ó possible. Lòun ṣe pariwo síta pé, "Tóyìn, kí ni mo ṣe fún ẹ? Nǹkan báyìí báyìí lè nǹkan tó ń send o ṣe gbá kan." Normally, tí o bá mọ̀ ń pa ẹ̀, tó dẹ̀ rí pé nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn, nǹkan ìkà ni èèyàn fi orúkọ ẹ ṣe, bó tiẹ̀ jẹ́ pé nìyẹn ti lọ pariwo síta, ẹ ló lágbájá, kí ló le tó yìí? Even tá a bá tiẹ̀ ń jà, ṣé màá wò sùsù, màá ní kí màá máa support irú nǹkan bíbẹ́? Àwọn fans yẹn ni wọ́n kọjá ìyára wọn o. Meanwhile, irú fans wo lélẹ̀ tó máa sọ pé ìkà lòun ṣàfẹ́ṣe, òun fẹ́ bà ti colleague òun jẹ́ nítorí tòun? Irú ìfẹ́ wo nìyẹn? Ẹ dẹ̀ má gbàgbé pé this is how terrorism starts. There is no, ẹ bá ẹ yọ kúrò, Muslims are not terrorists. The fact pé àwọn kan kírun, wọ́n dẹ̀ choose láti máa sọ pé nítorí Islam, nítorí Ọlọ́run ọba Allah làwọn ṣe ń ṣe, nítorí àwọn nífẹ̀ẹ́ Allah. We don't need that in the movie industry. Our fans are not like that, and that is why kò sí artist ẹ máa rí fan ẹ̀ tó ń ṣe tó ń wúrúwà yẹn. Almost the same time tí arábìnrin tó bímọ tó ń yọ ayọ̀ ọmọ fún náà ni àwọn fan kan dìdí sọ ọ́ dẹ̀ lọ bọ́ sí page arábìnrin yẹn gbangba, àwọn ò lè wait pé kí ó rọbí kú torí àwọn ń tẹ̀lé ẹni báyìí. The question is, báwo la ṣe fẹ́ mọ ẹni tó wà behind account yẹn? Gbogbo wa la mọ̀ bí social media ṣe ń work. Ẹni tó bá dé òun lára máa ta. Nígbà tí ó ṣẹlẹ̀ sí Bàbá Sùwé, tálámọ̀ tó set Bàbá Sùwé up, ẹ wo bó ṣe bá ní health jẹ́. This is a widower, kò síyàwó, òun nìkan ló ń dá tọ́jú àwọn ọmọ. Wọ́n bà orúkọ jẹ́, wọ́n bà health jẹ́ for close to 5-6 years ni ẹni yóò fi rí iṣẹ́ ṣe. Tó bá jẹ́ pé èèyàn kan ni ó wá ń sọ pé fan èèyàn kan lòun ṣe ṣerú kàyẹ́ fún Bàbá Sùwé, tó bá pariwo, tó dárúkọ onítọ̀hún yẹn, ṣẹ́ni yẹn máa ní òun ò lè control nǹkan táwọn fans òun bá ṣe lórúkọ òun o? Would that be the right thing tẹ́ni yẹn máa sọ? But Nigerians are not patient. Ẹ tiẹ̀ kọ́kọ́ wo báyìí pé kí ló dé tẹ́ni ṣe báyìí. I'm not supporting àwọn ọ̀rọ̀ tó sọ tí Lizzy sọ. I'm not saying they are right, but we are all human, and that is why me, I am seriously concerned that every other artist, wọ́n lè wò pé àwọn ò fẹ́ dá sí, but why would I keep quiet? The question is this: ṣé bó ṣe tọ́ mi nìyẹn? Èmi ò lè tọ́ ọmọ tèmi bẹ́ẹ̀. In a better society, people that know the truth will not keep quiet. And the reason tí Nigeria fi rí bó ṣe wà ní because hypocrisy and conspiracy of silence. Wọ́n ń wá actor tó máa máa tàn wọ́n kí gbogbo èèyàn ṣe lè like me. I am not interested in people liking me. I'm interested in doing the right thing beside a fan, a colleague or an admirer. Tó bá bọ́ sí kẹ́niyẹn like me, good luck. I am interested in doing the right thing beside you. So tẹ́ bá wo ẹni tí ò mọ ìdí ọ̀rọ̀, tó dẹ̀ jókòó síbi tó wà, tó dẹ̀ sọ nǹkan tí ojú ẹ̀ ò tó, tó dẹ̀ lọ́mọ láyé, àbí tó dẹ̀ sì máa lọ́mọ láyé, tó bá dúnú mọ́ ọmọ ẹ̀, tó dẹ̀ parọ́ mọ́, tó dẹ̀ gún lọ́bẹ pa, kò sí ẹrú ẹni yẹn kò ní mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun ni. Tírú ẹni bẹ́ẹ̀ tó bá bọ́ síbi tó ti ń ṣọrọ̀ ajé, tó dẹ̀ parọ́ mọ́ pé ó jalè àbó ṣe nǹkan kan, tó dẹ̀ dáná sun, àbí tó ń sọ pé òkè wọ́n lọ rẹ̀, kò ní mọ̀ pé ìtòhun ṣe ni. And that is why it is important that we need to appeal. Mo ń bẹ àwọn tó ń jẹ́ olólùfẹ́ wa, those people using social media, wọ́n ti fẹ́ bàjẹ́. Wọ́n á ná àwọn artist tó ń ṣe fídíò, àwọn artist tó ń sọ̀rọ̀ lórí nọ́mbà industry yẹn. When you claim you are a fan, ẹ sì ń tẹnu mọ́ pé àwọn fans ló ń hùwà bàjẹ́ yìí, ẹ dẹ̀ rò pé àwọn fans yẹn ló ń ba industry jẹ́. Tí colleague to colleague bá ní gbọ́nmi sí omi ò tó, allow them to sort it between themselves. If you really want to even come in, celebrate your own artist.
But ẹ má jà tọ́ra wa. Àwọn people yìí, what they do is this: àwọn kan wà, luckily wọ́n ti lórúkọ débi pé wọ́n bìlì pé àwọn ò gbọ́dọ̀ máa káwọn package ara wọn, káwọn má ṣe fídíò, káwọn má sọ̀rọ̀ síta, but wọ́n máa tàn yín pé àwọn ò ní account táwọn fi ń ṣọṣẹ́. They can fool all of you, but we all know how it works. Ìdí rèé tèmi ṣe ń pariwo tí mò ń ké tantan pé ẹ lè máa lé kòkòrò lára ṣúgà, tẹ́ ẹ̀ bá yọ ṣúgà yẹn kúrò, kòkòrò yẹn máa máa padà. This will continue to happen, and the more tí ojú àwọn èèyàn bá fọ́, tí wọ́n mọ̀ pé this is, ẹ jẹ́ ká kọ́kọ́ wádìí ohun gbogbo dájú, and the Nigerian society ká dídí òótọ́, the things will be terrible. Níjọ́sí tí mo jáde gbùrù, tí mo bọ́ síta, I started by, okay, mo lọ sọ́dọ̀ Madam Ṣàjẹ́, ló pàkíyèsí mi sí pé mi ìgbọ́ pé wọ́n bá ìṣẹ̀lẹ̀ sí Bàbá Suwe ni. Mo fi ibi tí mo wà lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, mo dùn lọ. Wọ́n sọ nǹkan tó máa sọ fún mi, ní ẹ má worry, I will see what I can do, justice will be served. Bàbá Suwe ní àwọn tiẹ̀ wọ́n gbọ́dọ̀ tiẹ̀ sọ sorry, tọ́ba tiẹ̀ lè fún àwọn òbèrè owó yẹn, wọ́n gbọ́dọ̀ sọ sorry nítorí àwọn ò ṣe é, wọ́n dẹ̀ fìyà jẹ wọ́n, dẹ̀ dump àwọn síbì. And I went away. Ẹ má worry, I know how to go about it. And I did what I did with my open mind. I stated clearly, I am not against NDLEA or anybody in NDLEA. All I want is for them to consider using that office for the right thing. Mo dẹ̀ kọ̀ǹkan tí máa kọ́, mo ṣe tí máa ṣe, and I already spoken to my lawyer pé let us go to Supreme Court, let us get justice for Baba Suwe. Tóyìn dẹ́ pè mí, ah, bàtàríwó yẹn ti lọ, Channels ti gbé, TVC ti gbé. Èyí tèmi rí ni pé she is not comfortable. Òun ṣe go through ọ̀rọ̀ Máyọ̀wá tán ni tó bú lọ́wọ́. Ó dẹ̀ rí pé ilé ariwo yẹn lọ alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn wá funny gan. Bó ṣoore fún yàn nínú industry, a máa rí pé òun fẹ́ tara òun dìde, òun fóun lórúkọ. Ìdí táwọn èèyàn ṣe máa ń sá fúnra wa ní industry táwọn fẹ́ ràn ara lọ́wọ́ nìyẹn. Èmi lè máa ṣagídí pé ìwọ kọ́ ni mò ń ràn lọ́wọ́, èmi ń ṣe nǹkan tọ́lọ́run ní í ṣe ni. I am not helping you. I am doing what God says we should do. So you are my responsibility. Ìjọ tèmi bá ti fẹ́ kú àbí tí má ṣàrẹ̀, wọ́n má gbé mi, ó kú ẹ̀, ó kọ lọ́hùn. But mi máa ṣe part tèmi, whether o mọ̀ fún mi, o mọ̀ fún mi. Even kí n máa rí ní ojú ẹ pé eléyìí ò lè, kò lè raise a finger kan fún mi. If it is my duty to carry my body for you, I will do it. Wọ́n ṣe tọ́ èmi dàgbà nìyẹn. Ó possible kó má yé àwọn tó ń tẹ̀lé wa, àwọn olólùfẹ́ wa, pé kí lẹ́ni yìí, kí òun ní máa rí bí wa. They don't understand me, but the day they understand me, ẹlòmíà mọ̀ pé òun jìnnà sí humanity. Ó dẹ̀ pè mí, ó gba nọ́mbà Baba Suwe lọ́wọ́ mi, and then you call Baba Suwe, ó dẹ̀ ní Baba Suwe máa send account pé wọ́n ń tọrọ owó. Ìdí tí Baba Suwe fi deny lọ́dún náà lọ́wọ́ nìyẹn pé nǹkan kan ò ṣòun, because bọ́ọ̀rọ̀ yẹn ṣe balẹ̀ sọ́dọ̀ Baba Suwe báyìí ní ọmọ Baba Suwe àtàbúrò Baba Suwe, ah, ó ṣe máa sọ kí nìkan ẹni yìí, wọ́n wá ro two plus two, ẹni má súnmọ́ Yọ̀mí tó fi lè sọ pé wọ́n ń tọrọ owó yẹn, kó báyìí pé ó ti ń fi tọrọ owó kọ́ra ẹ̀yà sọ pé ọkàn ò ṣe yín o. Bẹ́ẹ̀ lọ títí wọ́n títí journalist tó máa sọ̀rọ̀ sí lẹ́nu ṣe wọ́n sọ̀rọ̀ sí Baba Suwe, sọ̀rọ̀ sẹ́ni yẹn lẹ́nu, ó go viral. Nígbà tó máa di ijọ́ kẹta, the news turned around against me. Tí mi ò bá ṣe pé bóyá I have ìyá mi ti kú sí o, pẹ̀lú àdúrà mọ̀ sí mi ń dúró tí bẹ́ẹ̀ lọ ń ṣọ́ mi, kí n má lọ ṣe nǹkan kan, kí n má pokùnso, kí n má ṣe nǹkan kan, because the news went negative against me. Kó bá yẹ pé NDLEA, Ọlọ́run ò kó sí wọn lọ́kàn, if they actually decide pé àwọn fẹ́ arrest me for defamation, ṣẹ́rù bí wọ́n ní gbé mi gbà yẹn ni. Though I was very clever, èmi ò ń kọjá ara mi. Before you can pick words and send me to prison, wàá ṣe dáadáa, nítorí mi ní pa irọ́, mi ì dẹ̀ ní mú àtàmọ́ àtàmọ́, and I will speak because I know I have evidence. Èyí tí mi bá ní evidence, I will be humble enough to tell you mi ì ní evidence, or I will not even talk about it. Ẹ wá wo nǹkan tí mo là kọjá. How many of our colleagues speak on my behalf? Láwọn tó tiẹ̀ mọ̀ pé lóòótọ́ ni man is sick, wọn ò níran pé okay, fine, can I possibly just wake up in the morning kó jẹ́ pé àìsàn èèyàn ni máa fi ṣe ẹyẹyẹ àbí mo fẹ́ máa fi wá òkìkí? And to God be the glory, for 2.5 years lẹ́yìn ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ nílẹ̀ tọ́lọ́run, ọ̀gá mi ni bàbá sọ, àwọn olómi mi wọ́n di iṣẹ́ tíátà. Mo dẹ̀ ṣe nǹkan tó yẹ kí èèyàn tó bá jáde lábẹ́ èèyàn ṣe. Mo ti dá wà nísìnyí, kò ń sọ̀rọ̀ 14, 15 years.
So tí ẹni tó tiẹ̀ tí ò tí ì pọdún kan àbọ̀dún 2 tó tiẹ̀ tó dá wà lábẹ́ èèyàn, ó ti gbàgbé èèyàn. And látìgbà yẹn, I stood loyal to him. But gbogbo ìgbà tí n bá ti ń rí Bàbá Sùwé, bí mo lọ kí wọ́n lé ní àbí tó bá pè mí tí mo rí pain tó fi ń sọ̀rọ̀, mo ò mọ̀ gbà tí máa bọ́ sórí péjì mi tí máa fi ìtara sọ̀rọ̀. Àwọn èèyàn máa wò pé kí ló dé tí púpọ̀ ìtúnṣe ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ pa kínní. Èmi ni mo mọ̀ nǹkan tí mò ń rí. Èèyàn tọ́lọ́run ti gbàdúrà ẹ̀ dé stage yẹn, kéèyàn kan dẹ̀ sọ pé nítorí I don't know the reason why you are my friend, why would you do that? Torí lẹ́sẹ̀kẹsẹ̀ tí Bàbá Sùwé sọ fún báyìí ni mo pè é. I have the audio. Mo kọ́kọ́ gbé ṣépè pé kí ló dé tó máa wúrú wà báyìí. Ẹsẹ̀kẹsẹ̀ tó bẹ̀ mí náà ni mo tún ṣàforíjì. A dẹ̀ ń bá ọ̀rẹ́ wa lọ pé gbogbo eléyìí ò dáa. I'm only trying to help this man. Mi ìrònú òkìkí, mi tí ẹ ronú, mi ìrònú owó because mi fi wọ́n tọrọ owó. Mo kàn níran pé he must get help. Báwo ni mo ṣe máa bẹ̀rù NDLEA when tí mo rí nǹkan tó ṣe lẹ́yìn ikú sáré? Ẹni tó ṣe gan lè máa mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. At the end of the day, ìyẹn lọ. And I thank God at ó wá take 2.5 years, 2.5 years before God could touch Baba Suwe's heart. Gbogbo àtọ́ bá ń pè mí, "Hello, ah, kò sí sí o, Ọlọ́run jẹ́ lè dọ́là, èyí sẹ́ máa dọ́là." Nígbà tó yá, tó di December, cinema Sadat, he was terribly sick. With due respect to him, as at that time, ọ̀pọ̀lọpọ̀ treatment LUTH àti America ló jẹ́ kí memory wọn padà, because Ọlọ́run dídì fẹ́ràn Baba Suwe and God saved him back. As at that time, tẹ bá sọ nǹkan fún wọn báyìí, wọn àti gbàgbé. But pẹ̀lú ẹ̀ bó ṣe wà nínú àìsàn yẹn náà, I said he is my boss. He wanted to act and I will feature. Tí gbogbo yín bá pa wọ́n tì, èmi sì máa continue. Èmi ò mọ̀ pé nǹkan tọ́lọ̀ tí ẹ máa ṣe ó sì wà wájú. I did not betray him for one minute, despite the fact pé nǹkan tó ṣẹlẹ̀ láyé ó pọ̀. As at that time, ẹ mọye nǹkan tí ẹ mọye ebú táwọn èèyàn bú mi lórí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, lórí nǹkan tí mi ò ṣe. They almost ruined my reputation. And I look at it, I said, "Ọlọ́run, àfi tó bá jẹ́ pé kò ń ṣe nǹkan tó pàṣẹ ká máa ṣe òun ni mo ṣe, àfi tó bá jẹ́ pé bàbá Sùwé ṣe jẹ́ ọ̀gá mi, eré pé kọ́ máa kú ni mò ń sá, òun ló ní dìde tó ní gbèjà mi." But èmi ò mọ̀ pé Ọlọ́run ọba, 2.5 years, the sickness keep getting worse. Ẹni dẹ̀ jókòó síbi tó wà, ó dẹ̀ ń tàn àwọn èèyàn. After 2 years tí Bàbá Sùwé jáde tán sọ̀rọ̀, I came up again. I begin to cry, "Please save him." Ó bẹ̀rẹ̀ sí ń pariwo. Gbogbo àwọn tó ń pera wọn ní fans ẹni tó ń sọ ń tanra wọn, ẹ̀ ń tanra wọn ni o. They did not go back and say, "Why you of all artists ló gbé máyì sórí page ẹ̀ kó solicit fún?" And I was not angry. I was not angry because people don't know. They just sit, they sit and they start typing. They don't know what one is going through. How can I be an actor, a producer, a screenplay artist? Mo sọ̀rọ̀, mo ṣe ń sọ̀rọ̀ yìí. Then the next thing is I will just be talking, talking. But social media, they use it, social media. Ẹlòmíì àárò bí tóun bá ti sọ̀rọ̀. And that was the moment I stopped regarding comment section. I stopped paying attention because the people use social media comment section for evil. And I stopped regarding it. It is no longer public opinion to me.
Àwọn èèyàn tí ẹ̀ ń sọ lábẹ́lẹ̀, wọ́n ń sọ láwuyewuye wípé ẹ ò gbárùkù ti Tóyìn Aimakhu nítorí pé ẹ nífẹ̀ẹ́ sí afẹ́fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti Lizzy Anjorin. Ṣé lóòótọ́ ni?
I can only mi n like láti fàyàn lọ́lọ́run lọ́wọ́, nítorí gbà mí tó bá fàyàn lọ́lọ́run lọ́wọ́, tó bá fa ẹni tó bá ṣe ìkà, tó bá fà lé Ọlọ́run lọ́wọ́, bóyá kò mọ̀ pé ká lòun ṣe, tó bá ti lè fa lọ́lọ́run lọ́wọ́, tó bá jẹ́ torí òótọ́ ló ṣe fà, ìdájọ́ tó lọ́ọ́ máa ṣe máa ń terrible. I can only ask God to forgive them. Nígbà tí ojú ogun yẹn le, tí wàhálà Máyọ̀wá ṣe ẹgbẹ̀gbẹ́ oríṣiríṣi ní ìjọsìn tó ti ṣẹlẹ̀, á tó bí ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin ni Tóyìn ti make attempt Bóyá ó ń tàn wá ní o, bóyá ó mìíràn ní o, tó fẹ́ parẹ́. Ṣùgbọ́n tó bá ti sọ, àwọn tó kù máa ignore, èmi nìkan ni máa máa dúró. Ìjọ kan ó pè mí láti wọn wà location ní Abẹ́òkúta. Ó pẹ̀lú nǹkan tó yẹ Kẹ́mi Fọlábí gan. Mo sì wò pé lápá abẹ́yẹn mo ṣiṣẹ́ gan, mo gbé scene méjì lọ. Nígbà tí ó bẹ̀rẹ̀ sí ń pè mí, tó ń send message kí òun ti lọ o, kí n má ro o, kí n má ṣe gbá kan o, mo dùn lọ. Tó bá jẹ́ pé fífẹ́ ni, ọ̀rẹ́ lèmi àti ẹ̀ ń ṣe tímọ́tímọ́ kó tó fẹ́ níyì. Ọ̀rẹ́ là ń ṣe tímọ́tímọ́ tó fi fẹ́ ṣe wọn ẹ̀gbẹ̀gbẹ́ pẹ̀lú àwọn míì tó ti fẹ́ sẹ́yìn sẹ́yìn, nítorí pé àwọn èèyàn mọ̀ pé ọ̀rẹ́ ń gbà míì ó máa ń ju ọmọ ìyá lọ. Bọ́n nítorí ọ̀rẹ́ tèmi bá ń báyàn ṣe, máa bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ débi pé my loyalty will scare you. Ṣùgbọ́n tó bá ń ṣerú ẹ̀ pẹ̀lẹ́ni tó jẹ́ pé wọ́n raise pẹ̀lú loyalty, ó máa rí bí ìgbà tó jẹ́ pé òun lick ass òun, àbí ìgbà tó jẹ́ pé ṣe ló ń bọ òun. Èmi ò dẹ̀ mind tọ́rẹ́ mi bá ti rò pé mò ń bọ òun. Ọ̀rẹ́ dàbí Ọlọ́run lọ́dọ̀ tèmi ni. Máa ń bọ ọ̀rẹ́ mi ni, because máa dúró débi pé ẹ̀rù máa máa bà wọ́n tó tiẹ̀ jẹ́ pé wọ́n súnmọ́ ju èmi lọ láti fẹjọ́ ẹ̀sùn mi. So at the point ìgbà tí mo rí pé kíní ti pọ̀ jù, kò bẹ̀ mí iṣẹ́ náà, ìrònú ìpọ̀, mo dẹ̀ bá kọ article, torí pé gbàtà kọ́kọ́ pàdé lóòótọ́ lọ́dún náà lọ́hùn, àjọ ríra wa tó kọ́kọ́ dé industry, ah, báwo baby mi, kíní kan, my baby, my kíní kan, ah, kiss rí àṣẹ kankan, a kàn ń ṣe ẹ̀fẹ̀ ká fi close ni. Àṣẹ fẹ́fẹ́ mi ni àkílẹ̀ tí mo lè fẹ́ ìyẹn ti gbà yẹn àti fi ṣeré gbígbé tí mi ti ẹ̀ ríro mọ́. Mo wá wò pé ok, jẹ́ nǹkan kan láti fi pọ́n ọmọ ilé, kí n package ẹ̀ dáadáa so that àwọn èèyàn á rí bí èèyàn tó dáa, so that tóun fúnra ẹ̀ náà bá kà á, kò ní rora ẹ̀ pin, torí pé ó normal fún ẹlẹ́ran ara kó wò pé, ah, ẹ̀wò tóun ti lọ fẹ́yàn, ẹ̀wò olùṣe ẹ̀gbẹ̀gbẹ́ yẹn, oríṣiríṣi mákìnní kan ṣáwọn èèyàn wà rò pé òun ò wà marriable mọ́. Èmi ń sáré kó da, nítorí gbogbo ìgbà yẹn báwọn èèyàn ṣe ń sáré pé kó jábọ́, èmi dúró báyìí pé Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, má yẹ kẹ́ni ṣubú. Tí bá dẹ̀ fẹ́ pé ṣe ń lọlẹ̀ yẹn, tí bá fẹ́ kó dúró sókè padà, èmi náà máa nà sókè ni. Ẹni tó wá ràn lọ́wọ́ tó fẹ́ gbé sókè tó wò báyìí pé ah, àbí torí àbí èmi ló ń lò láti fi gòkè, tí mi bá ní energy láti fi lè hold ẹ padà sókè, why do you think I want to do it? So èmi tí mo ní energy láti fi lè lọ sókè, tí máa lò láti fi lò fún ẹ, you know I'm spending extra energy to hold you kó má bàa jábọ́. Tí n bá yẹra báwọn tó kù ṣe yẹra, ọ̀tá ẹ lè jábọ́. Anything could have happened. Energy tí mo ti consume fúnra mi yẹn will be taking me up in my own natural way, nítorí pé advantage wà fáwọn kan gbà yẹn. Òun act at high level with the likes of Funke, gbogbo wọn yẹn nígbà tí social media máa dé. So ó normal káwọn èèyàn ti like gbàtọ́ pé newspaper nìkan ló ti ń gbọ́ olú ẹ̀ ńgbà yẹn àbí TV interview. So ó normal kó ti like ẹlòmíì naturally, and she is a fantastic actor, no doubt about that. Nobody is interested pé káwọn máa like ẹ̀. Oníkálukú pẹ̀lẹ́ ní tó like ẹ̀. Òjò tó wọ́n ní òkùnkùn tó ṣù ẹ, òkùnkùn tó ṣù ẹ, àti ìmọ̀ye òjò tó máa fi rọ̀. So I am not in competition with anybody. Kò dẹ̀ ní ṣe pẹ̀lú ó fẹ́ fẹ́ kò fẹ́, nítorí pé wọn ò mọ̀ nǹkan tó fa ìjà wa gangan. Kò ń sọ̀rọ̀ fífẹ́. It was because, torí mi ò ní parọ́, I personally have it at the back of my mind wípé it's either she is directly responsible or ó mẹni tí ó rán ọmọ obìnrin ọmọ ṣàléwá yẹn tí mi ò rí nílé ayé mi, ó mọ ní ọmọ ẹni tó nọṣẹ́ yẹn, torí òun ló kọ́kọ́ ń rí. Nígbà tó dẹ̀ pè mí tí mo dẹ̀ ti fohùn lẹ̀ fún ìyá bó ṣe ṣe láti ìgbà yẹn dì sí, kò tí mẹ́nu bà. If we are that very close, tí mo dẹ̀ fi ẹ̀sùn nǹkan bẹ́ẹ̀ yẹn kàn ẹ́, tí mi tí ìdárúkọ ẹ síta, you will call me and say, ó dà yẹn kó ti yá wèrè yọ mí, mo ṣe máa mọ orú yọ bẹ́ẹ̀, àbí kájọ náà lọ ẹ̀wọ̀n má bọ́yẹn dárúkọ ọmọ kébì lọ́wọ́ máa rò bébì ló ń bá wí, jẹ́ kó rí ẹ pé o. Ṣùgbọ́n ẹ̀rí ọkàn ò jẹ́ kó lè ṣe, and it keeps giving me like I think she is responsible. Ibẹ̀ lẹ̀rú Ọlọ́run ti bà mí, and that was why November 26, that was the last time we spoke. Mo dẹ̀ jẹ́ pé mo ní ọmọ yẹn o, ó ti fa wèrè lọ́yàn, I will ensure I get justice, nítorí pé mo tiẹ̀ fẹ́ mẹni tó ràn yẹn kí n lè rí òótọ́. For people thinking I am just whinging ni mo ṣe make sure pé mo tún wá mo tẹ̀sán mọ́ ẹjọ́ yẹn. Ordinarily, mo lè ti gbàgbé ẹgẹ́ náà pé wo àná kánṣí ẹ. Ibi tí ìjà ti wá nìyẹn. It has nothing to do with ó fẹ́ fẹ́ kò fẹ́. If you can cross that line, In the line of friendship, èmi àtẹnìyàn ò lè jọ ṣe mọ́. Tá bá tiẹ̀ jọ máa ṣe gan. See, the point is this. Oh, you are not compulsed, you are not under compulsion to be friend with everybody. But you have to respect and regard everybody. That is important. You must respect the next person. You don't necessarily have to be the friend to that person. Ẹ wá, tẹ bá wo adúrú nǹkan tá ti jọ là kọjá, tí obìnrin bá jáde tó accuse mi rú ẹ, ìwọ tá ti jọ wà nílé dáadáa lóríṣiríṣi, tó yẹ pé kò síjọ́ tí mo wá bẹ́ẹ̀ rí tí mo dì ẹ́ mú unnecessarily rí, àbí tí mo sọ pé ah, kí ló mi ṣe rí, lèèyàn kan máa ní òun kọ́ pàdé mi lójijì, mo wá fìbínú mo park láàrin express. Ta ló yẹ kó kọ́kọ́ jáde sọ pé láì tí ì bá ẹni ọ̀rẹ́ mi sọ̀rọ̀, tó ọ̀rẹ́ sì ni wá at that time, láì tí ì bá Yọ̀mí sọ̀rọ̀, mo lè fògbó ẹ̀gbá rí pé irọ́ lẹ́ni pa, because ẹ lọ bèrè lọ́wọ́ gbọ́ àwọn tó jẹ́ colleague mi, èṣù ò ní ṣe mí débẹ̀. I would never. Tó bá béèrè fún, màá fún ẹ. Tọ́rọ̀ wa bá jọ yéra wa nígbà tí mi ṣe lákìrí boto, ó máa dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá ṣe béèrè tí wọ́n ọ̀rọ̀ wa yéra wa, ó máa dìde, ó dẹ̀ máa ṣiṣẹ́ ojúṣe ẹ̀ normal normal. But tí ò bá ti sí yẹn, mi ì ní mira, mi ì ní jarun pàdé bíi pé ẹsẹ̀ máa kàn ẹ́, ló máa rí pé àbọ̀ wọn fẹ́ máa ránṣẹ́ sí mi. So why would I be so aggressive lẹ́ni tí mi ò rí rí? Ẹ wá wo iye ọdún tí mo wà lẹ́nu case yẹn, ẹni tí mi ò rí rí. Àwọn tó play role nínú ẹ̀, wọ́n mọ nǹkan tó ti bá wọn tó ṣì ń jẹ́ kọ́mọ yẹn kó máa sá fún justice tí mi ò rí justice. But I will get justice at the end of the day. The truth is this: kò sẹ́ni tó lè sọ pé gbà tèmi àti Tóyìn ṣe ọ̀rẹ́. Fine, there is friendship love amongst us, at least for my part. Mi ì dẹ̀ sọ pé Tóyìn fi gbogbo nǹkan bàjẹ́. I'm not saying she's entirely evil or bad, but ó láwọn nǹkan míì tó jẹ́ pé òun náà ṣe that she doesn't really want to do them, she find herself doing it. And there are some things she's deliberately doing tèmi mọ̀ pé tí mi bá tètè pariwo síta bí mo ṣe ń ṣe, that thing might consume her, and I don't want anything bad to happen to her. Nǹkan tó dẹ̀ bad ò dẹ̀ ní ṣẹlẹ̀ sí, but she just need to change. And people that are talking about kò sí nǹkan tó bad níbẹ̀ if you show love in friendship. And if people are talking this way, and when you delve or go deep into some certain things, they might think you are trying to bring secret out. But láàrin èmi àti ó mọ nǹkan tí mo fi ẹ̀mí mi lẹ̀ fún to do for her. Ìgbà tó dé stage kan, Ṣeun Ẹ̀gbẹ́ had the intention to actually murder me. And mo dẹ̀ rí àpẹẹrẹ. Ṣùgbọ́n gbà tí pressure, I don't know if it is pressure or whatever, tígbà tó máa sá padà lọ bá Ṣeun Ẹ̀gbẹ́gbẹ́, lọ́ọ̀yà ló kọ́kọ́ sá lọ fún. I would never, don't bring me in again. I still stood by this lady. Èmi nìkan mo dúró. And at the end of the day, her phone ní Ṣeun Ẹ̀gbẹ́gbẹ́ fi pè mí tó fi ń threaten mi. Èmi ò mọ̀ pé Tóyìn ti padà lọ bá lẹ́yìn. Mo ò tún bínú. Nígbà tó wá di worst case of it, lájọ́ náà lọ́rùn lálẹ́, ó pè mí, "Yomi, Yomi, ẹ má bọ̀ ń bolo wà ṣé o ti fi." I never knew it was a trap. Mo ti ń lọ láti lọ gbèjà ọ̀rẹ́ mi. I wanted to take her out of that. Èmi ti yín ní tòótọ́. Ọlọ́run ọba ló ṣe àárín yẹn. Ọlọ́run dẹ̀ kùn mí lórun pa sí domino ní sábó. Torí mi ti pa àwọn tó fẹ́ lọ support mi lọ gbèjà. Ẹja lọ jà, fẹ́ lọ bá agbára kan jà. Meanwhile, ìgbà tójú ogun le tó sá lọ Ìbàdàn, I left my sick mother láti lọ dúró ti Tóyìn. Ó mọ̀ pé mọ̀mísí mi ọ̀dọ̀ mi ló ń gbé. Mo dẹ̀ ń tọ́jú àìsàn wọn. We can never see her and know she's sick. But sometimes I used to leave her to go and stand by her. Nígbà tí wàhálà yẹn pọ̀, tá gbé ṣe tá lọ sí Ìyàgànkù tó ń gbọ̀n tí ò lè competition, I wrote it. PA Tóyìn, òun ló sáré lọ, ló lọ pe woman kan, woman supo nínú Ìyàgànkù yẹn, ọ̀dọ̀ area commander yẹn, tó ní kó pe Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ pé Tóyìn nìyàn tí ò dá o, pé kẹ́ ẹ kó sọ fún Ṣeun pọ́ńbọ̀ àgbè ẹnu kú là bá bọ́ sí báyìí.
Daddy Ṣeun ṣe pè pé báyìí báyìí ṣe, and at the end of the day I stood by you. But nǹkan ẹ̀kọ́ tó wá fọ́nì tẹ́rù wá fi bà mí, and that is why I'm appealing to Toyin to change. I'm not doing this because of anything, because a lot of things still lọ káàkiri everywhere. Some cyberbullying blogs, oríṣiríṣi nǹkan ni wọ́n ti sọ lọ́npa mi. Àwọn míì tó bá send ẹ̀, máa ní, "Stop sending these things to me." Wọ́n ní ẹni yìí ń parọ́, kò mọ nǹkan tó ṣẹlẹ̀. Máa ní that is their problem. Ẹni tó bá jókòó tó dẹ̀ ń sọ nǹkan tójú ẹ̀ ò tó tí ó mọ̀ ń pa ẹ̀, ṣọlọ́run máa wá sùn ní ègún ni fónítọ̀hún yẹn àtọmọ ẹ̀. Àwọn àdánwò kan wá téèyàn máa pè sínú ilé ayé yàn, ó jẹ́ àfọwọ́fà. And that moment kéèyàn lórí òkè jù bẹ́ẹ̀ lọ, except you are humble to say, "I am sorry." Kò dẹ́ ègún mi ò ṣẹ̀ṣẹ̀kẹsẹ̀ ló máa ń work. Èmi ò lè jẹ́ gbà tó wá bẹ̀rẹ̀ sí fẹ́ máa fọkàn balẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí ń dá ẹ̀ láàmú, and wàá máa wò pé níbo ni kíní ti wá. You will not remember when you were talking lábẹ́ irọ́ ní nǹkan tí o mọ̀. At the end of the day, we faced that war. It was horrible. Nígbà tó di ẹlẹ́ẹ̀kejì taripo kìkì la fẹ́ ṣe, we ran to the commissioner of police in Lagos State, Fatai Owóṣẹ́ni, and we appealed. I stood by her. Ṣé mi tí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ ti pè tó ti lọ sọ fún pé mi ni mò ń bá Tóyìn competition ní Yàgọ́kù, tó threaten mi, torí lẹ́sẹ̀kẹsẹ̀ tí Ṣeun máa appear ní Yàgọ́kù, tó voluntarily appear níbẹ̀ ló Tóyìn ti padà sọ́dọ̀ ẹ̀ táwọn ò mọ̀. Ó dẹ̀ ti mọ̀ pé mi ni mo competition mi ti torí ẹ̀ fi Tóyìn sílẹ̀. Bọ̀bọ́ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pè mí, Ṣeun yẹn ń pè mí pé tóun bá ti mú mi, ikú ni o. The next thing, ó tún níbi tájọ́ lọ, mi ì sá fún. Mo ní, "I will not leave you. Tó bá jẹ́ kó pa mí ni, kó pa mí, but I will make sure I stand by you until you are free from this guy. This injustice must stop." Lọ́jọ́ náà lọ́hùn, Ṣeun yẹn ń pariwo, "Kí ni tiẹ̀ ó ṣe ń tẹ̀lé kiri? Ìyá aláyọ̀ máa kú ni ṣègbà kan." Mo ní, "Excuse aláyé, ẹ má jẹ́ ó pẹ́, ẹ jẹ́ ń tètè kú, but I want you to know something before you kill me. This girl is weak and you are hurting her. That is not right in any way. Tẹ́ bá lágbára, ẹ̀ lágbára jọ lọ́wọ́n lọ́ba lọ." Mo ní, "But if God is on earth, he will come down." Mo ní, "But I am not backing down," and I did not back down. Ṣé mi tí mo tẹ̀lé lọ sí police, tí mo ọwọ́ ẹ̀ ń gbọ́n ní kò ní competition, wọ́n ní kó máa sọ kí n máa bá kọ́, tó accuse mi pé mi mọ competition, tó lọ gbé fún Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, tó dẹ̀ tún yàtà tún kúrò ńbẹ̀, tí mo tún tẹ̀lé lọ. Ó ní èèyàn kan tó lágbára nínú society tájọ lọ bá, tó jẹ́ pé on a good day bá ṣe dọ́dọ̀ onítọ̀hún yẹn, tá a bá ṣe ń kúrò ńbẹ̀, ó ṣeé ṣe káwọn yẹn gan pè é pé èèyàn báyìí ló tún tẹ̀lé wa o. I am not doing it for anything. Ṣebí lẹ́yìn ìgbà yẹn ó tún padà sọ́dọ̀ Ṣeun. Ṣé mo bá jà? Ẹ bèrè mi bá jà rí pé kí ló tó padà sọ́dọ̀ ẹ̀? Ṣé òré mi ńlẹ̀ ni? Ọlọ́run ò ní jẹ́. I know her so well that I just want to save her. I don't want her to perish, and I put my life on the line. And despite the fact she keeps backstabbing me and asking for forgiveness, náà ni mò ń dáríjì. Kó tó di pé ó tún padà lọ sọ́dọ̀ ẹ̀, tí wọ́n tó di ọ̀rọ̀ range tó wá ṣẹlẹ̀, it stole, kidnap my range, I kidnap her phone, ló di pé àtúndèrè Ìbàdàn. When the police were about tracking Ṣeun, tó fẹ́ mú òun àti Tóyìn for offence tí Ṣeun ti lọ commit níbì kan tí wọ́n rí Ṣeun mú, they were about 16, they were about to pick her. Bó ṣe dìmọ́ mi lónìí, bó ṣe ń sọ kó máa gbọ́. I can choose to say at this juncture I want to leave you because mi mọ̀ nǹkan tó máa ti díẹ̀ bọ̀. Ó ní, "Do not leave me." Bó ṣe I said to the police, I said, "Please arrest both of us." Àwọn ọlọ́pàá yẹn àṣàjà lọ ti wá. Mò ń láàgùn láti orí gbogbo ṣòkòtò àtàṣọ, mo wet kanlẹ̀. Wọ́n jọ kó wa sínú mọ́tò operational vehicle wọn ni pé òun ló tún ń ta àwọn ọfà míì kémi lè go down, because ó ń rí pé àbí ó ń fi mí fẹ́ gòkè. I am doing it out of my church mind.
Àmọ́ gbogbo ìgbà yẹn, àwọn ọfà tó ń bà mí gbà yẹn, èmi ń rò para àta ló ń jù. At the end of the day, sáà yẹn lọ, we were able to get help, we escaped that moment. Nítorí pé ọ̀rọ̀ fídíò, I will ṣe kinní kan, don't act again, I will blah blah blah. And then the commissioner of police again said, "Ah, this guy again, ẹ invite ẹ kó wá." Ó lóun ò lè down. Ah, by the time tí a máa fi gbọ́ pé ó sọ pé òun ò lè dá commissioner of police lóhùn, ṣé wọn gbẹgbẹ́ ó ní ah, ó ní ọ̀rọ̀ ẹni tóun fẹ́ táwọn jọ fẹ́ra wọn, kí lè commissioner of police ṣe fẹ́ máa dá sí fún? Kí n tó mọ̀, we were looking for solution. Tóyìn ti gbéra, ó ti ń sá lọ Amẹ́ríkà. Mò ń fi orí ru ẹ̀rì nínú traffic báyìí tí mò ń làágùn tẹ̀lé, and mo dẹ̀ ń bẹ̀ pé má sá lọ. Okay, how long are you going for? Don't leave this job, don't run away, we will find a way. Èmi àti ẹnìkan ní, just the two of mo mọye ilé tí mò ń tẹ̀lé káàkiri lọ sùn, àwọn ọ̀rẹ́ mi tí mi mọ̀, inú ibẹ̀ ni mo ti pàdé Tọ́pẹ́ Ṣọ́lájà mi ìrírí ayé, ibẹ̀ ni mo ti ń tẹ̀lé sùn káàkiri. I sacrificed my life for her. I mean to say it, me Siregun. It is not social media support. The fans have their role to play, but the war was terrestrial, was offline. Bí mo ṣe ń sùn tẹ̀lé káàkiri náà ni mò ń get àwọn èèyàn tó ń shield wa tí kò mọ̀ pápá gan because of this man. Ìgbà tó dé stage kan ló ọ̀sọ́kọ̀ orúkọ ló pè mí, mo park mọ́tò mi sáà àdúgbò tí mi ò mọ̀ ń pa ẹ̀ ni mo wọ mọ́tò tí wọ́n jọ lọ ta ó di airport. Whatever money tó fẹ́ lò, bóyá fẹ́ change dání gbà yẹn, torí kò ọwọ́ Epsilon mo ti lọ gbà nu traffic. Òun wà nu mọ́tò, mo ní sit down, mo bẹ́ẹ̀ mo sùn lọ nu traffic burúkú lọ́nà ní Ìkòròdú Road, and I got everything. She left and I'm like, would somebody chase my friend away from a career in this country? I said no. And I went back to the commissioner of police. I went to the Lagos State Command. Àwọn escort tó fún wa yẹn, I went to meet them. Kí ló ń ṣẹlẹ̀? Whoever is saying ó fẹ́ fẹ́ kò fẹ́ fẹ́, I don't want to place a curse on them. But it is high time for people to stop picking pieces on social media, comment section. Kọ́ dem have determine life. They are the ones ruining our industry. They are the ones making us, pressurizing a serious-minded actor to come out and behave and to want to do, to explain him or herself. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, nǹkan tó tún gbà tó dé láti Amẹ́ríkà kan tó fojú mi rí. After gbà tí ó rí pa tí mo ṣe bóyá come back home, she came back home. Okay, we need to go to Lagos State Command, you need to go with a lawyer. Kò sí lawyer. I called Bọ̀sún Ọ̀ṣìfowórà, lawyer yẹn ló lò títí until bóyá bí last 6 months or one year. And I called the man, he is my friend. Excuse me, I need your help for so so person. Yẹn ni ah, òun lọ sí the mọ́tò, òun ni please honour me, I need you urgently. The man honoured me, came down láti Sùúrùlérè. Mo ṣe ń pe máa yẹn, mo sọ fún ìgbà tí máa yẹn agree, mo sọ fún bó ṣe ń bọ̀, mo sọ fún máa yẹn dọ́dọ̀ mi lálágo 2, mo sọ fún ó dẹ̀ sọ fún pé o ti kúrò lé, o ti fẹ́ kúrò lé, káàbù kìíní kan ṣe gbá kan. Orí ìdúró la wà ní lọ́ọ̀yà yẹn ti receive call me. Hello, mo mọ̀ kan tí lọ́ọ̀yà ẹni tó ń bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Ìgbà tó yá, lọ́ọ̀yà yẹn kò ní àṣebẹ́ sọ́pọ̀ rẹ̀ yín ni Tóyìn. Mo ní yes, she is my friend. Ah, ó ní okay, ẹni sùúrù, ẹ̀rí nǹkan kan sìn. Then call came in again. The man picked up the call. Hello, how are you doing? Okay, bye bye. Ah, madam, ó yà mí lẹ́nu. Ṣé mo pé I am the same lawyer Yomi Fabiyi got for you? Ó bá yẹn kọ́ gbé fóònù fún mi yẹn, ẹ dẹ̀ ti ń sọ fún wa pé ẹ ti kúrò ní látàárọ̀. Ọ̀gá, so tó bá yẹ pé lọ́ọ̀yà mi ni mí lọ́gẹ̀t fún yín, I will just be waiting here. Ah, ẹ máa gbé fóònù, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ gbé fóònù fún Yomi. Mo ní mò ń gbọ́ ẹ, kí ló ṣe? Ẹ màá ṣàlàyé nǹkan fún ẹ, nǹkan kan ló ṣẹlẹ̀. Why would a friend do that to me? And I forgave. Èèyàn kọ́kọ́ ò gbọ́ lórí page mi now. So when people are shouting rubbish, he talks too much, ó ń ṣàṣírí, I'm like, what do you even know? Tó bá jẹ́ ká wá fi wèrè pọ́ọ̀tì gbogbo ẹ̀, ká fi wèrè pọ́ọ̀tì ẹ̀, because àwọn kan mi ó beyond the colleagues, ó beyond àwọn ẹgbẹ́. I have right to my friendship, I have right to my social media, I have right to my career. So if I am going through all this, tí mo dẹ̀ lè contain it for this long, and I'm just giving little little reaction, tó bá jọmọ yẹ lómi ní ìsídà kó ti ṣèkà fún ọmọbìnrin, ọkọ ti pàdánù, ọkọ ti ṣe nǹkan burúkú fún ìyẹn lọ bẹ́ẹ̀, I still forgive.
So if you look at so many things that has been happening, ngbà Máyọ̀wá, I was the first person táwọn ẹbí yẹn pè. But I have always told my friend, you are lucky to have people that likes and love you. You are one of the top actresses. Don't use it negatively. You want to be nice to people on social media, but you are putting your time offline for some certain things tí ò wà valuable. Stop it. It's because I love and want the best for you. Kò star mi nu fíìmù ẹ̀rí náà. Èmi lèmi ti star inú fíìmù méjì. No marketer has ever mandated that pé artist báyìí ń gbọ́dọ̀ lò. I will choose personal. Èmi ń lò personally on my own volition. Not because èèyàn kan good, èèyàn kan good. Àpọ́nlé ni gbogbo ẹ̀. Ìdí iṣẹ́ wa, obìnrin máa ń ní advantage ju ọkùnrin lọ. Tẹ́ bá bá ọkùnrin tó bá lórúkọ 50, tóbìnrin bá lórúkọ 100, ẹ times three orúkọ ọkùnrin yẹn, because 50 tọkùnrin yẹn ní, ó ti sacrifice, ó ti labour, ó ti pay on deals tó yapa. And our problem was because film Agbede Méjì tí mo ṣe, I choose, okay, I can't continue to be using you in my movie. À ń ṣọkọ àtìyàwó. You're not my girlfriend. If you're my girlfriend or we are my fiancé and you are an artist, then you become my total responsibility. Mi ṣáà ní ọmọ ẹni oníṣẹ́ ìdìbò bẹ̀rẹ̀ ká wọ lẹ̀kẹ̀ fún díẹ̀ lómi. But bá ṣe jọ́ rẹ̀ tó, mò ń support career in my own little way. But lójú ẹ, ó possible kó máa wọ pé, ah, bóyá nítorí olórúkọ jù mí lọ ni mo ṣe ń ṣe. No. Kí n tó bẹ̀rẹ̀ sí ń lò ẹ́, mo ti ń lo top top artists. That Ọ̀nà Àbáyọ that I shot in 2012, tí mo yà ní 2011, 2012, I had opportunity of using Mutiu Adepoju, the first movie tẹ́ máa rí Super Eagles player mbẹ́. Wizkid would have been on that job. He asked me to put him in October pé òun lọ tour. Funke Akindele too was going on tour. They wanted, I said, I'm shooting September 9. I can't change my date. But I appreciate that they wanted to work with me. We're good friends. Before I chose you. And I used you. I used you in Metomi. You won the best actress. I won the best actor. Kò ṣe òun ló act role mi fún mi. Every concept anybody act nínú fíìmù yẹn actually is my brain. And at the end of the day, it means that we have a relationship that is working well. Things are doing well for you. I am doing well for myself. But you don't have to be envious of when other people are doing well. Òun ló fa gbogbo wàhálà tẹ́ ń rí lórí social media yẹn. And that is why I am making this clarion call now. Because I don't know who the next victim will be. I am making this clarion call and tell people that love us, love our film. Whoever tó bá dúró tì, dúró tì. Ẹ kéèyàn kan máa pàjá lọ́bọ̀ fún mi pé fans kan ló máa bọ́ sórí page artist kejì lọ máa ṣe ìpè. Fans kan ló máa dúró sórí artist kan, lè máa dúró sórí colleague, ẹ máa stalk onítọ̀hún for 2, 3 years. No, that is not fanship. What is on ground now? Tẹ́ bá lọ wò, and I told my friend, I said, you don't need all this. You gather people, àwọn kan wà tó yẹ pé selected people, and what they do is they have been groomed. Àwọn yẹn ti rí nídìí pé àwọn gbọ́dọ̀ máa ṣèkà káàkiri. Wọ́n ti ní kó fi ẹyẹ. How can you tell people, fans, kó máa fẹ́ ẹyẹ síwájú account wọn to signify that they are with you? That is why they became so toxic. They can attack anybody in industry yẹn. So the fight tí mo ń jà kò ń ṣe pé ìjà pé mo fẹ́ dá sọ̀rọ̀ obìnrin. I am fighting for peace and serenity on social media when it comes to our industry. Àwọn èèyàn lè sọ pé àwọn dá sí lóde fẹ́ kọ́ fọwọ́ pa lórí, but the main problem will still be there, because if you keep chasing the ants away, tí sugar yẹn bá ṣì wà lórí table, ants yẹn máa ma padà wá. And that is why when I spoke up nígbà tí Mercy Aigbe, people thought I was being mad. Wọ́n rò bí báwọn ṣe support ẹ̀ ńgbà yẹn, it will bring peace. The next thing happened to Liz Anjorin. Forget about how Liz went about her own. Wunmi Toriola, Niyi Johnson, Seyi Edun, Jaiye Kuti, all of them are still enjoying the negativity of àwọn fans mi. If somebody comes and accuses you that your fans are using your name to commit crime, the first thing you do is to come out publicly and denounce such evil and fanship. You can a football club cannot say our fans are being racial, because we cannot control what the fans can say. If you say that, it means you are aiding and abetting. And if people attack your fans Or attack your club, don't blame them, because your statement aggravates anger. It shows you are actually in consonance with what they are doing. Ọ̀rọ̀ ló ń kómokómo rò wá. So it's so sad that people misconstrued the whole misunderstanding, and that is why I choose to beg both of them. I would have loved to beg both of them together. But okay, Liz, Toyin, ẹ má jà mọ́. But I decided to face Liz because no, she's been òun ni òun ló react. Ẹlẹ́ẹ̀kejì, on January 1st, tí mo choose pé okay, let me mention this girl's name, and I said, "I forgive you, Toyin," and I decided to even be humble with my forgiveness. The next thing I saw was an account. Lẹ́yìn oríṣiríṣi èpè from different different accounts tó ń front pé fans, fans, fans wo ló máa wá gbójú gbóyà tó wá gbé ìyá mi ṣépè nínú sáré ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun? Ọmọ wo ló yẹ? I would never want to do anything that would put my parents in such a terrible situation. That was when I decided that I don't want to have anything to do with her. I don't want to mention her name, blah blah blah. Nígbà tó dẹ̀ bímọ, I have no business coming to celebrate such a person. Mi ò ń ṣọmọ àlè. Nígbà tó wọ́n ṣe pé wọ́n bí mi ilé ibi àbí ilé èpè, èèyàn máa gbé ìyá mi ṣépè. And most of these things, there is no way you can separate what the fans and the person tí wọ́n sọ pé àwọn jà fún. And it is absurd. We all know how social media work. How can ẹni tí wọ́n ṣerú kàbẹ́ yẹn fún fẹ́ verify pé kò ń ṣe ẹ pé fan ló ń sọ̀rọ̀? Anybody could create an account and call it fan. Mo lè máa create account kan kí n máa bá account yẹn sọ̀rọ̀ fúnra mi, èmi ni mo máa sọ̀rọ̀, màá máa dá padà fún. People can do that, and that is why fans should be so contained and controlled that there will not be any reason for fans to be attached to such toxic and evil and barbaric behavior. Àwọn fans wo ló fẹ́ bà industry jẹ́? No fan should point accusing fingers to artists tó ń react nígbà tẹ́ bá dé tára ń ro. When you will be going to comment section, no constructive sentence. Wọn ò rí òótọ́, wọn ò mọ̀ òótọ́, wọn ò sọ̀rọ̀ tó ọpọlọ lórí èpè èpè. Àwọn míì, they are professional cyber bullies. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, despite the fact they know the truth, they will still go to comment section and be hurling abuses and curses. That is why somebody like me, with due respect, I don't pay attention to them again, and it doesn't affect me, and they cannot determine my success. Evil and such wickedness have no place with me. And that is why I'm appealing to the elders kan dá sí. Dídásí tó dẹ̀ máa dá sí ni pé whoever that needs to control the fans, ó possible ẹ ká gbà pé fans ni, but it is clear that they are committing evil. Fans náà ló bọ́ sórí péjì Wùmí Toríọlá tó ní òun ò lè wait nítorí Tóyìn Abraham, òun báwọn ṣe ń yàyọ tí ọmọ yìí, òun ò lè wait pé bọ́ ọmọ yẹn ṣe diwọ́ disẹ̀ sínú yẹn ìjọ tó bá máa kúnlẹ̀, tó bá máa bímọ. Kí ló dé tí yóò correct pé you cannot be doing this in my name? So it is almost clear that it is either you or people that you've already groomed ló ń ṣiṣẹ́ yẹn. Èyí tó ṣe ìkà tó ṣe fún Liz Anjorin yẹn, tó bá jẹ́ pé ìkà yẹn dáhùn tán pátápátá ni tá ti bá lórí péjì wọ́ Tóyìn, it is clear that that person will DM you and tell you iṣẹ́ ọwọ́ mi nìyẹn, and that person will be glorified, because fan tó sọ pé òun fẹ́ kí Wùmí Toríọlá ọ̀tá ẹ̀ kó kú pẹ̀lú toyúntoyún tó lóun like ẹ̀ will want to come and tell you and jábọ̀. That is what we don't want on social media, and that is why I am coming in. I am not coming in because of love or whatever. Ẹni yẹn ń tọrọ ẹni o. Love wa wo? I know the reason why I left my mother, baby mother. If I can leave her because of that and tell her I will not offend God, màá wá tẹ̀lé òun. I can't do that. I know many things about her that naturally it is her own problem. It is not my problem. Ibi tó bá ti jẹ́ problem tó bá ọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ fífẹ́. But it will never be my own. I can't even stoop that low. Tẹ́ bá dé wá wò, kò sẹ́ni tí Ọlọ́run ò ṣe fún gbogbo. Tẹ́ bá lọ wò ó pẹ̀lú ẹnìjọ́ mẹ́ta, èyí tó kò sí, èyí tó better kò tiẹ̀ lè sọ pé ó better jù mí lọ. But I'm not ready to even compare whatever tọ́lọ́run bá ṣe. God is blessing me. I am getting international recognition, local recognition. My films are doing well. I am supporting my colleague. Gbogbo nkíní ló jẹ́ kí n wò báyìí pé pẹ̀lú ìwà àbòsí mo kàn ráwọn colleague mi tó ń ṣe. Mo ní okay, you know what? I don't want to do social media love again.
Mo kọ́kọ́ sá, mo kọ̀ wípé mo mọ àwọn tájọ́ pé we are colleagues, àjọ mọ́ra wa pé sàwáwù ni wá, tabaríra wa lójú ayé, a máa operate. Gbogbo àwọn tí gbogbo àwọn fake public display of affection lórí social media yẹn, I am out of it, because gbogbo cyberbullying, ẹlòmíì lè gbógun jẹ. If they bully you to an extent, you might commit suicide. Òun dẹ̀ lẹ́yìn ọ̀kọ́ dẹ̀ ń lò as weapon and then sásábẹ́ my fans, I can't kò lè control our fans. Stop that stupid argument. Enough is enough. Torí tó bá sọ ní kọ̀rọ̀, ẹni àwọn tó máa sẹ́ ṣì máa sẹ́ èmi and the lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ pé kọ́ pé everybody ṣe pé kan ok o, ẹ máa jà tó ń pariwo, ẹ máa jà mọ́ ẹ ṣe bá kan, the act of our fans là ń ṣèkà is still continuing. Artist wo ló máa dákẹ́? I know what they have done to me. I know what they do when I do my live video. Láwọn tí ó mọ̀ mí rí, tí ó mọ̀ kankan, o wá mọ̀ mí rí ni o, a ní kankan ni o, o lọ́ ṣe fake account, o fi ń jà. Ègún ni fún ẹ, ègbé ni fún ẹ, torí Ọlọ́run ò ní tí bìlà máa fi fọn. Ọlọ́run ò ní gbé mi dé level tó jẹ́ pé irú wọn ẹni máa lépa táyé máa fi parí àwọn. Ọlọ́run máa lépa rú àwa.